Mo ní láti lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́run kékeré. Ṣé mọ̀ pé àwọn láyé àtijọ́ máa ń kúnlẹ̀ fún ọlọ́run kékeré? Wọ́n sọ pé Ṣàngó, Ọya àti kí tún ni? Ẹ mọ̀ nǹkan táwọn babaláwo máa ń ṣe ni. Eh? Nobody knows. Somebody knows. Okay, well, this Baba went around. He said, we've given them herbs, àti fún wọn lágbo mu, but they are not feeling well. What are we going to do? Then the Baba said, Abika Baba Shentakate. Eh, bro, baba, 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 de, de, de. Look, your servant has come. The people of Bembe village want your help. The pregnant people, they are falling sick. They are dying. Our infants are hardly reaching the age of 5 before dying. We are under relentless attack from the invisible family. Please. That was what the Baba was saying. And so the gods came out. Look at the gods. Can you see the gods?
Yes.
Yes, the gods came.